Ṣe jẹ́ k'anybody o, Musa sáfà wà gàrí o. Yeah. Na na na, ayálàyà gbọ́kọ̀ lọ. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee dey kill me. Ah. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó wey dey catch you cold oh. Na today, take a chill, baby, just cool your temper. Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o. Ah, kò tó kí aya láya gbọ́kọ̀
Ibo lọmọbìnrin yìí wà náà? Ibo lọmọbìnrin yìí wà? This is so unusual of her. This is not like her. Why? Why? And she's not picking up. Madam, Ọlọ́run jọ̀ọ́. Má jẹ́ kí nǹkan ṣe ìyàwó mi. Ọlọ́run, má jẹ́ kí nǹkan ṣe. Pick up, pick up, please. Please just pick up. Pick up. Oh. Oh.
I think I will have to do something. Fine, okay. Continue your plan, help. My own plan. We will have a party at our house tomorrow.
Party?
Ìgbà mi message ẹ̀ ò tún lọ. Ẹ wá ẹ̀ tún ṣe ń padà. Pick up. Please pick. Just pick. Just pick. Jokotola, please now pick. Ah. Ọlọ́run ṣàánú mi, má yẹ kí n ṣorí burúkú o. Jọ fi ṣọ́ ẹ̀ṣọ́ ìyàwó mi, Ọlọ́run má ṣe mí lórí burúkú ọkùnrin. Mo ní mo fẹ́ wà lọ báyìí, mo ní mo fẹ́ wà sí báyìí.
Ayé tó tó.
God, God, please. This is not happening. No, this is not happening. Jokotola, where are you?
Have some water.
Oh, thank you, Lord.
Listen, Gia. I know it's a personal matter. I don't have the right to say this, but take care.
Honey, what happened? I've been worried sick. Where were you? Mo ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, ó ń ring ò dẹ̀ gbé.
Kí ló ń ṣẹlẹ̀? Ó sọ fún mi pé ó máa pẹ́ kó tó dé. Ó dẹ̀ mọ̀ pé mo máa travel láàárọ̀ ọ̀la. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Baby, why she not talking to me?
Ooh, ọkọlọ́kọ.
Jókòtọ́lá.
Yeah.
My God. Why torí àwọn obìnrin ṣe wà so complex báyìí?
Ooh, my boo, my wife, baby, I love your smile.
Why is it so hard to understand a woman? Why?
What's mine is mine.
Mo jókòó mi láti ẹ̀kọ́ bíi pé máa kú. I'm waiting for this woman.
Nǹkan mi ní ẹ má bá mi wò.
This is what she's doing to me.
Má ṣe jẹ́ kẹ́nìbọ̀dì o, ó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o.
Baby, wait.
Ooh, ooh, ọkọlọ́kọ. Yeah. Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá mi wò. Má ṣe jẹ́ kẹ́nìbọ̀dì o, ó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o. Yeah. Na na na, ayáláyà gbọ́kọ̀ lọ. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó, wey dey catch you cold oh. Not today, take a chill, baby, just cool temper.
Good morning, my love.
Jerry mi, Jerry mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o.
Oh,
Ah, kò tó kí aya láya gbọ́kọ lọ́kọ.
Lagos traffic.
Water carry them go anybody tó fẹ́ yà wá o.
Get used to it. Wakey, wakey.
Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọlé wá.
Sleeping beauty.
Believe me, I'm doing this for you, boy.
Okay.
Ooh, stay with me, let me be your woman.
It is Thursday. Mo dẹ̀ ní flower in there.
Love is a beautiful feeling, beautiful feeling. Ooh, baby, it's my shoulder you can lean on me.
Huh. Ṣé stress àná ló lè ṣíyàwó mi báyìí?
Àṣírí kọ̀ọ̀kan tó kọ́
Baby, èmi tí ń lọ ibi iṣẹ́ o.
fún mi, baby, fọkàn tán mi.
Máa rí ẹ later in the day.
Ah, truth will set you free.
And I love you so much.
What I carry them go anybody tó fẹ́ yà wá o.
Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọlé wá o.
Temptation and kanji won't kill me, no, no, no.
Stay with me, stay with me, stay with me.
Fọlárin lorúkọ mi. And that's my lovely wife, Jokotola. God has been so wonderful to me. He gave me a very beautiful and perfect family I dreamt of. Ẹ wo, ìlérí Olúwa kì í ṣí bẹ́ẹ̀ ni kì í yẹ̀. Torí ẹ̀ la ṣe sọ àwọn ọmọ wa méjì tàbí ní kì í ṣí àti kì í yẹ̀. Every Thursday ni mo máa ń fún ìyàwó mi ní flower. Mo ti fún ní tèmi. Ó dá mi lójú kó máa ti rí. I bet she must be smiling now.
Ooh, ooh, ọkọlọ́kọ. Yeah. Ooh, my boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bá ń dù o. Má ṣe jẹ́ kẹ́nìbọ̀dì o. Ó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o. Yeah. Na na na, ayáláyà gbọ́kọ̀ lọ́kọ̀. Ṣé wọ́n tán carry them go anybody tó fẹ́ yà wá?
Oh, my love, you're welcome, darling. Ah, ṣé o wá stress jù? Ṣé kò rẹ̀ ẹ́ jù? Uber tó gbé ẹ yẹn, ṣé kò fẹ́ wà lára? Ṣé AC ẹ̀ ṣó tutù dáadáa? Baby, òrùn yẹn pọ̀. Ṣé òrùn pa ẹ́ kó tó di pé Uber yẹn dé? And mo tún ń kí aago ẹ̀ ní pé kí n lè wá gbé ẹ láti reduce stress ẹ. O tún gbé phone. Anyway, ṣó ṣá wà okay, ṣó wà alright? Mo ti bẹ́ẹ̀ order anything tó máa jẹ. Kí ni nǹkan tó fẹ́ gangan? Wọ́n ní ẹ̀bà, wọ́n ní sẹ̀mó, wọ́n ní Poundo.
Kọ́lápọ̀.
Láti tún.
Hey, Kọ́lápọ̀, kí ló ṣẹlẹ̀?
You're asking me three, four, five, too many questions. No reply. Ṣó gbé rédíò mi ni? This is one of the reasons why I tell you that relationship yóò lè work.
Ah, rárá, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Fọláwẹ̀. Fọláwẹ̀, you can't talk like that. You see, my love, má bínú, mo mọ̀ kó tí ń bínú. Mo kàn ń try láti show how I care about you. Nǹkan tí mo ń try láti ṣe ni, má bínú, ṣètò gbọ́. Ok, jókòó.
Hey, kí ni nǹkan tó ń ṣe ẹnu mo ti bí ẹlẹ́ǹkan sí? Àwítán, ó múra bíi secondary school boy. Ó dé fìlà bíi pọtí sórí. Ó fi òpó fẹ́ wá impress me. Listen to me. Ṣòro bí ọmọ secondary school ní mí ni? Oh no, don't get it twisted, boy. I'm an independent working class lady. Read my lips. Ọtún sọ, o ní pé o love me. O kò mú iye kò fi ba gbogbo ọ̀rọ̀ jẹ́. Have a great day.
Oh, Fọláwẹ̀, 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 I love you. You see, truly I love you. Mo nífẹ̀ẹ́. Ó ò lè lọ bẹ́ẹ̀, you see, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, Fọláwẹ̀. Kàn bá mi sọ̀rọ̀ dáadáa. You understand? Ṣọlá, àwọn boys tó wà sálẹ̀ wọ́n ń wò mí. Wọ́n dẹ̀ mọ̀ kó wọ́n ni mò ń dúró dè látara òjò torí ọ̀nà má lọ, má fi mi ṣe sí.
Hello? You are harassing me in public, okay? And it's wrong. The next time you do that, my head.
I'm sorry. Má bínú. I love you too. I love you too, darling. Yeah. Ìwọ ni mò ń fi gbogbo ìgbésí ayé mi rò. Kò sí ẹlòmíì. Ah, Fọláwẹ̀, Fọláwẹ̀ fi mi pa. Fọláwẹ̀ fi mi pa. Ó sọ pé mo múra bí secondary school boy. Mo múra bí secondary school boy.
Sórí àwọn oògùn tí mo prescribe fún ẹ, try láti get ẹ. Tó bá get ẹ, ìyípadà máa wà.
You don't understand.
Mo understand ẹ ju bó ṣe rò lọ.
Oh, understand. You don't understand. You don't get it.
Oh, mo understand ẹ. À ń gbìyànjú ni, Ọlọ́run bá ló ń gbà gbìyànjú wa. Pẹ̀lú àdúrà, pẹ̀lú ìgbàgbọ́, everything will be fine. Nǹkan tó kún ṣe é kò ń ṣe nǹkan tó yẹ kó permanent ṣẹ̀dá, kò lè ṣe nǹkan tó gbára tọ̀run. In as much tó bá ti ń lóògùn sí, ó máa lọ. Ṣe understand? Tó bá dé káńtà bẹ́ẹ̀ yẹn, kó ra àwọn oògùn yẹn, kó dẹ̀ máa lò bí mo ṣe sọ. Come on. Let's go, let's go, let's go, let's go. Let's go.
Kò ṣeé fi sára kù àbí ńgbà tára ò kì í ṣòkúta.
Oh, so torí pé ara ò kì í ṣòkúta ń sìn kí n máa cheat on my wife? Oh no, never. I'll do no such. No.
Cheat? Cheat on your wife? How? Kò sẹ́ni tó ní kẹ́ cheat on your wife. Ẹ̀gbọ́n kan tó lórí nǹkan sọ ni, ó ní òun lè ní aya púpọ̀, kò sí nǹkan tó burú. Obìnrin tó ní ọkọ méjì, ìyẹn ló daṣẹ́ wò. Bàbá tó bá ti ní ọkọ méjì, ìgbà yẹn ló ẹ̀ṣẹ̀ di legal.
Eléyìí tó ní kí n máa ṣe náà illegal ni now. It's illegal. Báwo ni máa ṣe irú nǹkan tó ní kémi ṣe, tó bá ṣe pé ìyàwó mi ló ṣe tí mo dẹ̀ mọ̀, ṣòro pé inú tèmi á dùn sí? Inú mi ò lè dùn sí, so èmi náà ò lè ṣe fún un. Equal right lọkùnrin àtobìnrin ní. Right tí èmi ní kí ìyàwó mi máa ṣàgbèrè, òun náà ni ìyàwó mi náà ní kémi náà máa ṣàgbèrè. Gbọ́, báwo ni mo ṣe fẹ́ ṣe náà?
Màá da àyà mi kọ àyà obìnrin mi. Oh no, Ọlọ́run má jẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ gbàgbé, ẹ gbàgbé. Kò ń ṣe dandan kẹ́ da àyà bò. Ẹ lè fún látẹ̀yìn. Ṣẹ́gẹ́ ẹ lè kó fún látẹ̀yìn. Kò ń ẹ da àyà bò nìyẹn. Ẹ má sọ fún mi pé gbogbo ọjọ́ tẹ máa lò ní bíbá yìí ẹ ní láǹtẹ̀ o.
What's that? Kí ni ìtumọ̀ yẹn?
Láǹtẹ̀.
Oh my God, that's so disgusting.
Oh.
Wo, tí n bá máa lo ọdún kan nílùú tá a wà yìí, mo ò ní cheat on my wife. No.
Ẹ̀gbọ́n, ẹ̀yin tí mo mọ̀ dáadáa, mo mọ̀ yín, ẹ like yín gan. Báwo lẹ fẹ́ kó?
I can't bring myself to doing that. And, ah, no. Ah.
Báwo lẹ fẹ́ survive ẹ? Ah, àwọn ọmọ mi. Ṣe wà pa ṣé ẹ find it difficult láti get ibà ṣá?
Ó funny, àfi tí ò bá ń ṣe nù lù.
Wà á ṣeré, even kó jẹnu wọlé bàbá àwọn ẹ̀ máa hunt bẹ́ẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ meet àlàyé mi, my boss. Na him, na if dem say no dem dey talk, na him dem dey talk. Mr. Folarin.
Hello, sweet daddy.
Excuse me?
Ooh, my boo, my wife.
That's embarrassing, you know.
Baby, I love your smile. What's mine is mine.
Ṣe ẹ jókòó, tí n bá ti ní àwọn oníṣẹ́ a máa yanjú ẹ̀.
Má ṣe jẹ́ k'anybody o.
So tí n bá ti ní kó wọlé, ṣo get, kò ṣiṣẹ́ tiẹ̀ ni o.
Musa wa gàrí o. Yeah, yeah, yeah. Na, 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 aya láya ọkọ.
Aláì.
Say water carry them go anybody tó fẹ́ yà wá o. Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá.
Jaja, is that you?
And
Is that you? Come in.
stay with me, let me be your.
What do you want? Yes. What?
Come closer, baby.
I'm not a baby. What do you want?
I don't need your money. I don't want your gifts. Take it easy. All I need is your body.
No, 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 no. You cannot have my body. My body is the temple of the Lord and it's for my wife alone.
Come here, baby.
Ah, stop! Go, go, ah, yeah, gbà mí kẹ́.
Take it easy.
Get out of my room now. Easy what? Ah, ṣé kò sọmọ? Get out! Hey, see, don't let me embarrass you, please. Just get out of my... Get yourself out of my... Go away! Go! Get out! I have a wife. Out of my room now! Manager! Aṣẹ́wó. Mo máa dáràn. Ṣé bó tún ṣe ń ṣe bí ni? Èmi lọkùnrin ló yẹ kí n máa lé kí n tì ìlú bẹ́ẹ̀ tó dẹ̀ ń tì. Lord, please deliver me from temptation, please. Just help me. Please, Lord. Eh? Jẹjẹ máa padà pa mí báyìí.
Ooh,
Honey, ṣé adúrú gbogbo nǹkan tó fi pamọ́ fún mi ni?
ooh, ọkọlọ́kọ.
Ṣé adúrú gbogbo nǹkan tó ń bọ̀ fún mi ni?
Yeah.
Ó bá bá mi sọ̀rọ̀ now. It is not entirely your upstairs.
Fọlárin.
Yes.
You heard her. Tell me it's not true. Fọlárin!
It is, and I'm sorry.
I've been married to you for 15 years. 15 years, sacrificed my life, my soul, my body, my whole being, my job, my career. And you stand here looking at me in the face, telling me this bimbo is pregnant for you. How did you do it? Ẹ máa ń bọ́ṣọ. How did she? How?
Fọlárin, talk to me. What? What? What do you want me to say? That is not true? Oh yes, it is true. I am human too. Ẹ̀jẹ̀ ló dẹ̀ ń run veins mi. How long have you been denying me of what is rightfully mine? I've been patient, waiting that you come round. Did you? Oh no, you never did. Show me time, Minnie. How long have I been asking you? Wípé kí ni mo ṣe fún ẹ? So what do you want me to do? What exactly do you want from me? She is my new wife. She's there to stay, and stay she must. Now, please, I want you out of my house this minute. Get out!
No. Let her stay. I knew this day would come. I was expecting a day like this. So, Fọlárin, ṣé àṣemáṣe tó fẹ́ sọ fún mi lélẹ̀?
Yes.
My boo, my wife, baby, I love your smile. What's mine is mine. Nǹkan mi ní ẹ má bàǹdù o. Má ṣe jẹ́ kí anybody o.
I'm sorry.
Ó ṣẹ̀ṣẹ̀ fọwọ́ gàrí o. Yeah, yeah, yeah.
Sorry.
Na, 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 ayáláyà gbọ́kọ̀ lọ́kọ̀. Ṣé wọ́n carry them go anybody tó fẹ́ yà wá o? Bógiri ò lanu aláǹgbá ò lè wọlé wá. Temptation and congee they kill me. Stay with me, let me be your man.
Ọkọ ìyàwó wey dey catch you cold oh.
My love, I
Na today, take a chill, baby, just cool temper.
am deeply sorry about everything.
Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o.
I love you.
Ah, kò tó kí aya láya gbọ́kọ lọ́kọ.
See, I'll make amends.
Water carry them go anybody tó fẹ́ yà wá o.
You see, you're the only woman I am married to.
Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọlé wá.
Nobody else, just you.
Believe me, I'm doing this for you, boy.
And I love you. Please forgive me.
Ooh, stay with me, let me be your woman.
I love you still.
Love is a beautiful feeling, beautiful feeling. Ooh, baby, is my shoulder you can lean on me. Àṣírí kọ̀ọ̀kan.
Ọ̀gá,
Mama, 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 ṣe bẹ́yìn lè sọ wípé aṣọ aláṣọ ló tọ́ sí mi. Ẹ̀yin náà lè sọ wípé ọkọ ọlọ́kọ ni mo máa fẹ́. Àmọ́ màmá, ọkọ ọlọ́kọ ti kọ̀ mí báyìí.
ọ̀gá, kò lè yí ẹ, ó dẹ̀ máa yí ẹ. Ọ̀gá ni ẹ, aṣọ aláṣọ lọ̀gá dẹ̀ ń dàbòrà téèyàn kankan ò ní bí ọkọ ọlọ́kọ lọ́kọ ẹ̀. Ó dẹ̀ ṣì ń rí bẹ́ẹ̀ ni Láìpẹ́ láì jìnnà máa yé.
Ẹ wo màmá, kò funny mọ́ now. Kí ló ń ṣe yín now, màmá? Kò funny mọ́. Ah, mo dẹ̀ bá yín sọ, ẹ̀ repeat the same thing over and over again. Kí ló ṣẹlẹ̀ now? Ó kì í ṣe mọ̀ pé tí o bá ṣe pé rọ́lẹ̀ ń pa. Ṣe mọ̀ wípé ọkọ ọlọ́kọ tí mo eventually wà fẹ́, ó kọ̀ mí sílẹ̀ toyúntoyún. Ẹni tí mi ò tiẹ̀ rò pé mo máa fẹ́, tí ò ní ìyàwó ńlé rárá, ló sọ pé òun fẹ́ fẹ́ mi toyúntoyún. So what are you talking about?
Ọ̀gá.
Ẹ wo màmá, ayé pè mí lọ́gàá mọ̀, kí ló ṣe yín náà? Ah, Fọláwẹ̀ lórúkọ mi, ẹ máa pè mí ní Fọláwẹ̀. Ah, ẹ dúró náà, ó dẹ̀ pé mi gan mi ò wá òkè, mi ò wá sane rárá, because ó bá yẹ pé mo wà òkè ni, èèyàn kan kò lè yọ láti ibì kan, láti ibi tí mo ti ẹ̀ mọ̀ rí, ó kọ́ disappear. Ó dúdú, ó tóbi, gbogbo eyín dúdú, orí dúdú, ẹsẹ̀ dúdú, gbogbo ẹ̀ dúdú. Ó wá sọ̀rọ̀ kan fún mi náà dẹ̀ accept. Ẹ rí i pé mo èmi gan wá òkè, but màmá, jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín, Mi ò fẹ́ rí yín mọ́ o, mi ò fẹ́ ever rí yín mọ́. Láti èní lọ, ìpínyà ti dé láàrin èmi àti yín.
Ọ̀gá.
Another dream. Ṣé tèmi ò ti wá bá mi báyìí? Àbí báwo lèyàn kò ṣe máa sunkún fún mi? Mo dẹ̀ máa believe it just like that. Hook, line and sinker. Ah, how could I be so gullible? How? Baby. Oh.
Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o. Ah, kò tó kí aya láya gbọ́kọ lọ́kọ. Water carry them go, anybody tó fẹ́ yà wá o. Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọlé wá. Believe me, I'm doing this for you, boy. Ooh, stay with me, let me be your woman.
Oh, love is a beautiful feeling, beautiful feeling. Ooh, baby, is my shoulder you can lean on me. Àṣírí kọ̀ọ̀kan tó.
Hey, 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 hey. Kọ́lápọ̀, what's happening?
Actually, Fọláwẹ̀, that's my wife.
Hello, sweetheart. Who is she?
My
Your what?
My woman.
Huh? Are you?
Fọláwẹ̀, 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 jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́. Fọláwẹ̀, ah, má jẹ́ kí n fi sílẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, help me. Fọláwẹ̀, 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 jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ kí n máa gbé lọ sọ́sọ́. Bá mi ṣí mọ́tò, bá mi ṣí mọ́tò, jọ̀ọ́. Fọláwẹ̀, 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 gbá báàgì ẹ̀, gbà, gbà, gbà.
Ọkọ ìyàwó wey dey catch you cold oh. Na today, take a chill, baby, just cool your temper. Jẹ́rìí mi, jẹ́rìí mi o, má gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ o. Ah, kò tó kí aya láya gbọ́kọ lọ́kọ. Water carry them go, anybody tó fẹ́ yà wá o. Ògiri ọ̀lànà aláǹgbá ò lè wọlé wá. Believe me, I'm doing this for you, boy. Ooh, stay with me, let me be your woman.
Oh, love is a beautiful feeling, beautiful feeling. Ooh, baby, is my shoulder you can lean on me. Àṣírí kọ̀ọ̀kan tó kọ́ ẹ lóminú sọ fún mi. Baby, fọkàn tán mi à.